Bá jáde tó bá tako Àgbàlá Gabriel, mo fọlọ́run ṣẹ̀rí, màá jáde fún ẹni yẹn ní ojoojúmọ́ for 30 days. If anyone should come out for that man Àgbàlá Gabriel pé bí agbèkéde kan, màá jáde fún ẹni yẹn for 30 days ni màá fi jáde fún.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ṣe rí Àgbàlá Gabriel, God bless you, God bless you, God bless you, God bless you, God bless you. Ojú òní tiẹ̀. Ṣe rí gbogbo àwọn film industry, wọ́n nílò láti fún man yẹn ní award to encourage him the more. Ṣe rí ohun tó ń ṣe ẹ, mo máa ń sọ dáadáa pé ṣàṣàlẹ̀ tó nírú calling yẹn, ṣàṣàlẹ̀ tó ẹ gbàgbé pé bí a pé torí pé èèyàn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣàṣà máa ń sọ dáadáa pé I don't such calling, I don't have it pé come on, I do things myself. I want to do things, I will do it. So but pé bóyá pé kéèyàn dìde àbí nǹkan kan, Ọlọ́run dìde fún. Four things are involved. Number one, ìránṣẹ́ Ọlọ́run ni o. Oh, he has a lot of program because I'm a man of God too. So kéèyàn tó lè spare àwọn time yẹn fún irú program bẹ́ẹ̀ yẹn, mi lè parọ́ fún yín, ó deserve award lọ́wọ́ àwọn people yẹn, even lọ́wọ́ state government, lọ́wọ́ state government ẹ̀. Kéèyàn tó lè filẹ̀ lóòótọ́ lára iṣẹ́ ìránṣẹ́ ni o, but ṣàṣà ní gbogbo wa tí ara rírú àyè bẹ́ẹ̀, rírú àyè bẹ́ẹ̀ kẹ̀. Ọlọ́run wá fún un ṣe ìránṣẹ́ Ọlọ́run. Number two, ní tí ò yé eyín lélẹ́yìí, ó ní mind kan, ó ní mind kan, kò ní gbé ẹni tí ayé ò ní ṣe lóore láyé. Ẹ ti mọ̀ pé ẹni tá a fi rán lélẹ̀, ẹni tí ayé máa ṣe láàánú, ọkàn ẹ̀ máa lọ síbẹ̀. So mind yẹn ó ní ẹni ó dẹ̀ nírú ìránṣẹ́ Ọlọ́run tó lè nírú mind bẹ́ẹ̀ tí wọn ò ní lo selfishness láti rinú ìrìn àjò bẹ́ẹ̀. The number three, ẹ gbọ́ mi, bí Àgbàlá Gabriel ṣe ń jáde yẹn, ṣé bẹ́ẹ̀ bí èèyàn ṣe wà nínú church yẹn, ṣé bẹ́ẹ̀ ni kò sí àwọn tí ò nílé lórí ń bẹ̀ yẹn ni? Ṣé bẹ́ẹ̀ ni ò sí àwọn tí ò ní mọ́tò ń bẹ̀ yẹn ni? Ṣé bẹ́ẹ̀ ni ò sí? Ṣùgbọ́n ó fi ìrìn àjò tara rẹ̀ lẹ̀, ó ń ṣèwọ̀n tó lè ṣe, ó wá ń bọ́ sí gbòòrò lọ mú àwọn ènìyàn, ó ń bọ́ sí gbòòrò, ó ń bọ́ sí gbòòrò lọ mú àwọn ènìyàn. Imagine. Ìkẹta nìyẹn. Ẹ wá wo ìkẹrin tó wà ń bẹ̀ ni pé kò ní ever bá yín ṣe nǹkan ìkọ̀kọ̀. Yóò máa sọ bí owó yẹn ṣe ń wọlé, bí everything, yóò máa sọ, yóò máa sọ gbogbo bó ṣe ń wọlé. Kan fún èèyàn márùn lówó lẹ́ẹ̀kan náà, kó máa wọnú account foundation yẹn, ó máa máa sọ ti ẹni tí wọ́n sọ eléyìí, torí ó láwọn crew tí wọ́n ń kọ lẹ́yìn tó máa sọ kẹ́ lè mọ̀ pé Ọlọ́run fi ràn. So ó deserve award. Even láàárín àwa ìránṣẹ́ Ọlọ́run, that man deserve an award because iye ènìyàn máa ń ṣí nígbà tí ẹnìkan bá ṣí wọn níyè. Àná ohun tó dẹ̀ ń ṣe yìí kì í ṣe pé bí wọ́n pé torí pé ó ń ṣe, ẹnìkan náà wá dìde, òun náà lọ gbégbá pé ẹran lágbájá lọ́wọ́. You are deceiving yourself. Ẹni tá a fi rán ọ̀tọ̀, ẹni tá a fi rán ọ̀tọ̀, ẹni tí ó fi ránra ẹ̀ ọ̀tọ̀, a fi rán máyì. So mo bẹ̀ gbogbo ẹ̀yin fans ẹ̀, gbogbo ẹ̀yin ẹ̀, ọwọ́ ìrànlọ́wọ́ tẹ́ ẹ ti ń nà kò ní jábọ́. Èèyàn mélòó ló ti ń pè látọjọ́ yìí? Ṣẹ́ngẹ́ pẹ́tì mi ò lè sọ o. Nínú àwọn Kìrìsìtẹ́nì tí Dr. Saheed Òṣùpá tó jáde tó náwó, èèyàn mélòó bọ̀ tó dìde ó náwó, ó ṣàǹṣe.
Tó bá ti pè ó ń ṣe, ẹ ti mọ̀ pé anointing kan wà nínú ẹ̀ tó command àwọn olóore fún àwọn aláàánú tí ì ṣe tiẹ̀. Ẹ má yẹ wá jẹ́ kí n tàn yín. Should I tell you the truth? That man is not a poor person o. Kì í ṣe owó ló fi, ó ti nílé lórí, ó ti ní many things, rálẹ̀ talẹ̀ ni. Gbogbo ohun tó ń ṣe yẹ, kì í ṣègbà tó ń sọ tó ń pè fún àánú ló ti ní o. Is a very strong man on his own, because mo wo biography, mo wo everything, mo search nípa ẹ̀ dáadáa, mo rí i pé ohun tẹ́lẹ̀ ń ṣe yìí kò ní béèyàn kan bá jáde tó bá tako Àgbàlá Gabriel, mo fọlọ́run ṣẹ̀rí, màá jáde fún ẹni yẹn ní ojoojúmọ́ for 30 days. If anyone should come out for that man Àgbàlá Gabriel pé bí abẹ́ kiri kan, màá jáde fún ẹni yẹn for 30 days ni màá fi jáde fún, tí màá máa bọ̀ ń báyìí báyìí, because ẹ wo Ìyá Gbóǹkan, ó ti ní life. Ẹ wo Parí Olódó, ó ti ní life. Gbogbo àwọn yẹn, nígbà táwa sì kéré lọ́n ti ń pa wá lẹ́rìn o. Ẹ wo gbogbo wọn, gbogbo wọn ń pariwo, wọ́n ń pariwo, wọ́n ń pariwo. So kò sí kí ló fẹ́ ṣe? Ṣẹ́rú gbogbo eléyìí tó bàbá pariwo, tó ń pariwo, tó ń pariwo mọ́ bàbá láti yẹn, ó kàn ń tanra ẹ̀ ní àfihàn wọn. Ṣẹ́rí máa yìí àfihàn. Mo dẹ̀ mọ̀ pé with that age of that man, tó bá máa fi dàgbà darúgbó ẹ̀sà, wọ́n máa máa ka ilé close to 1,000 plus tó ti kọ́ fún àwọn ènìyàn látara ẹ̀yin olóore. Mo mọ̀ọ́mọ̀ jáde wá láti wá sọ ilé yìí pé ó deserve award, torí pé gbogbo ẹ̀yin tẹ́ ń nawọ́ àánú sí i, mi ò fẹ́ kẹ́ ẹ stop ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń nawọ́ oore, mi ò fẹ́ kẹ́ ẹ stop, because a ti fún ní anointing. Anybody lè jáde kó fẹ́ counter ẹ̀, torí ìlú yìí, ẹ má bínú èdè tí mo fẹ́ pè, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó rọ Ọlọ́run. Ṣẹ́rí èdè tí mo fẹ́ pè yìí, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo gbọ́dọ̀ sọ. Tí n bá sọ bó ṣe yẹ kí n sọ, inú mi ò lè dùn, but bí mo fẹ́ sọ yẹn, ó lè jẹ́ abusive word gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, but ẹ má bẹ́ẹ̀ jẹ́ n sọ bẹ́ẹ̀ kankan. Wèrè pọ̀ ń lu gan, aṣièrè pọ̀ ń lu yìí gan. Ọ̀sìgbà yẹn lẹ́ máa rẹ́ nìkan tó máa jáde ń sìn pé Àgbàlá Gabriel ṣe gbá, Àgbàlá Gabriel ṣàwò, Àgbàlá Gabriel ṣe kíníkan kíníkan. Ẹ má dáwọ́ oore dúró lọ́wọ́ ẹ̀. Any story tán bá mú wá nípa máa yẹn, wọ́n fẹ́ kẹ́ ẹ sọ pé kí ó ṣíwọ́ oore ni o, because láàárín oṣù kan, ó ti parí ilé fún yẹn, ó ti parí ilé fún yẹn, ó ti parí ilé fún kílẹ̀ tí ò kówó yẹn kó fi lọ kọ́lé ara tiẹ̀, kílẹ̀ tí ò kó tí ó fi lọ kọ́lé ara tiẹ̀. Ṣé gbogbo ẹni tó send owó ló send receipt ni? But this man is a very truthful man. I love him so much and very sure, very sure màá gbé gift mi lọ fún lọ́jọ́ kan. The reason why I'm saying this ni pé gbogbo ẹ̀yin aláàánú tẹ́ ń tẹ̀lé Àgbàlá Gabriel is number one person tí mo ṣèlè láàrin gbogbo ìránṣẹ́ Ọlọ́run. Ṣé gbogbo àwọn tó kù kò sẹ́ni ṣàṣàlẹ́ tó lè ṣe ìsọjí wa la focus gbogbo ẹ̀ la fi ṣóun náà kì í ṣe ìsọjí ni a fi ìsọjí lẹ̀ kéèyàn tó lè kúrò níbí lọ sílùú Ìkòròdú. Ẹ lọ wo ọ̀nà Ṣàgámù, mi mọ ibi tó gbà débẹ̀ o, mi mọ ibi tó gbà débẹ̀ o. Èmi fúnra mi lọ Ìkòròdú, mo gba express, mo sùn, 3:30 to 4 ni mo délé lóru. Ká tó wá sọ pé èèyàn kan tó fi Ìbàdàn lẹ̀ tó lọ sọ́hun, ẹ ti mọ̀ pé ó fi tara ẹ lẹ̀, ó lọ́mọ ìjọ, ìjọ wà ń bẹ̀, ìyàwó wà ń bẹ̀, ọmọ wà ń bẹ̀, many many things. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ máa bá mi fi àánú ràn lọ́wọ́ kó túbọ̀ máa kọ́ gbogbo àwọn artist. Ìkan tó ti ń pariwo ń sìn Súlè Sú Èbèbè, ó tún ti ń pariwo. Mo rọ Àgbàlá Gabriel, lọ́ba wọ́n máa ṣe. You have the anointing ọlọ́ba máa yẹn ò lè kú tó bá débẹ̀. Ìyá àbèjì nìyẹn kò kú, kò séyìí tó máa kú nínú gbogbo wọn àfi tí ọlọ́jọ́ bá dé. Á dára fún Àgbàlá Gabriel. You will never down. The Lord will continue to prosper you. The Spirit of the Lord will continue to give you strength. And whosoever that try to go against your wish in the presence of the Lord, oh my God, àrá ọ̀run máa ṣèdájọ́ ẹni yẹn. May the Lord continue to strengthen you. God bless you. I love you.